أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. A dá ọpẹ́ tí ó pọ̀ fún Ọlọ́run, a ti tọrọ kẹrẹ àti gẹrẹ fún Anabi Muhammad, a ti tọrọ fún gbogbo anabi Ọlọ́run bẹ́ẹ̀. A wá fẹ́ kó kárí gbogbo àwọn ẹni rí. A fẹ́ kí ìkẹ́ ìgẹ̀ náà kárí àwọn àfa wa ládàṣà lẹ́ṣà àtàwọn òbí tó bí wa. Ọlọ́run má ṣà kẹ́ àwa náà, Ọlọ́run má ṣà gẹ́ àwa náà àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́kùnrin lóbìnrin tẹ́ ń gbọ́ mi. Akíra wa kú ọjọ́ ńlá, akíra wa kú jímọ̀ tèní. Ọlọ́run jẹ́ á ṣe ọ̀pọ̀ jímọ̀ láyé nínú Islam, jẹ́ á máa ṣe ọ̀pọ̀ jímọ̀ láyé nínú imani, ká máa ṣe wọ́n nínú ihsan. Ọlá la ilaha illallah. Akíra wa ní kíkí tó wá lóore jùlọ. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Abẹ́lẹ́wọ̀n kó fún wa ní àṣepẹ́ lérí rere. Abẹ́lẹ́wọ̀n kó fún wa ní ẹ̀mí gígùn. Ọ̀rọ̀ ẹ̀mí gígùn náà la fẹ́ bára wa sọ, torí kan nínú ntọ́lọ̀ máa ṣe fún ẹrú tí máa jẹ́ sábàbí oore ńlẹ̀mí gígùn wà. Ẹ̀mí gígùn fún rẹ̀, a lè má lè dá a pè lóore. Ntọ́ bá tẹ̀yìn ẹ̀ ṣẹlẹ̀ ní ó júwèé sóore lẹ̀mí gígùn àbá burú. Ọlọ́run gún àwọn kan lẹ́mìí láti fi lè ṣe wọ́n lóore. Ọlọ́run sì lè ó gún àwọn kan lẹ́mìí láti lè jẹ wọ́n níyà. Gẹ́gẹ́ bí owó náà ni kò ṣeé pè lóore fún rẹ̀. Ntí yẹn bá fi owó ṣe ní ọmọ júwe irú owó wo ló ní. Owó tí ń bẹ lákàùntì rẹ̀ ń sẹ́, ó ṣeé ṣe kó jóore, ó ṣeé ṣe kó jàdánwò, ó ṣeé ṣe kó jẹ́ ìdẹnilẹ́kẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ìdí tọ́lọ́run fi máa ń fún ẹrú lówó, tọ́lọ́run fi máa ń fún ẹrú lálàáfíà, tọ́lọ́run fi máa ń fún ẹrú lọ́lá, ó yàtọ̀ síra wọn. A fún ẹlòmíì lówó nítorí kó lè rí Ọlọ́run ọba jẹ. A ti mọ̀ pé yóò fi ṣahun, a ti mọ̀ pé yóò fi ṣe fáàrí, a ti mọ̀ pé yóò fi kọ̀yìn sẹ́bí. Owó tó ní ẹ náà ni ó jò ṣàbùrú. Bí ó bá lówó kò ní délé ọtí, kò ní délé aṣẹ́wó. Owó tó ní yẹn ló ṣe sábà bí aburú fún un. Owó tẹ́lòmíì sì ní ní ó gbé wà lìjẹ́ náà, torí níbẹ̀ ni ó ti sokùn ẹbí, níbẹ̀ ni ó ti máa tọ́jú ọmọ aláìní, ni ó ti máa tọ́jú ọmọ òrukàn. Owó náà ni ó máa fi ṣe sàárà. Owó yẹn ni ó sùn dòdì dédìí oríire. Hikima, ọgbọ́n àti láéláé wá tó yí Ọlọ́run ọba sí tí kì í yẹ nìkan ńlọ́lọ́run fi pín gbogbo àwọn oore wọ̀nyí. Àlàáfíà náà bẹ́ẹ̀ ńbẹ́nu èèyàn tó jẹ́ kọ́lọ́run dá a kúnlẹ̀ láwọn àkókò kan. Ó wà nínú àárẹ̀ ọlọ́jọ́ pípẹ́ ni pé tí ó bá sínú àárẹ̀ nígbà náà, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tí kò bá kọlù. Àwa dá a kúnlẹ̀ pé kó máa gbénú ilé, yóò máa banújẹ́ pé òun ò lálàáfíà. Bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́re fẹ́ ni. Nísìnyí bẹ́nu èèyàn á fún un lálàáfíà nítorí kóun náà lè dọ́mọ àlìjánnà, kó lè rírun kí, kó lè ráwẹ̀ gbà. Bóyá tá a bá fún un lálàáfíà, bóyá yóò padà ṣẹbọ. Wọn ó gbé àjò burúkú kan fún un pé kó lọ́ọ́ lò ní ìtí ó sọ ọ́ dọ̀tọ̀ Ọlọ́run. Yóò lò ó lórúkọ pé òun wá láàfíà. Ọlọ́run máa pín gbogbo nǹkan rẹ̀ pẹ̀lú hikima. Bẹ́ẹ̀ náà wàá lẹ̀mí gígùn, kẹ́mi èèyàn ó gùn láyé, a lè dá a pè lóore. Ìntọ́lọ́run bá ti torí ẹ̀ fún yẹn lẹ́mí gígùn, ìní ojú èso oore ni àbá burú. A máa sábà máa jóore, a sábà máa jóore lọ́lọ́run máa rorò ẹrú ní fi máa gùn lẹ́mìí. Anabi sallallahu alayhi wa sallam ó sọ pé khairu nasi, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé man afdalu nas, ta ló lóore jù nínú ènìyàn? Hadithi tí Imamu Tirmizi gbà wá, anabi ní khairu nasi àbí afdalu nas, ẹni tó lọ́lá jù nínú àwọn èèyàn, òun ni man tala umruhu wa hasuna amaluhu, ẹni tí ẹ̀mí rẹ̀ bá gùn, ẹ̀mí rẹ̀ gùn, wa hasuna amaluhu, kì í wá ṣe pé gùn lérí ìranù, ó gùn lórí dáadáa, ó gùn lórí ìwà rẹ̀, ìyẹn ni pé ó rí nǹkan dáadáa ṣe nígbà tẹ́mi rẹ̀ gùn. Ẹ̀mí gígùn tó níye lérí nù, ẹ̀mí gígùn tó ní válù nù. Kò sóore ń bí à ń ka dúnmọ́dún, kò sóore ń bí à ń ka jọ́mọ́jọ́. Nígbà tó o bá ríra rẹ̀ dá lóhùn pé ọdún yìí better last year níbi ìwà rẹ̀, ìrun rẹ̀ better ti àtẹ̀yìnwá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìrun rẹ̀ kan bẹ tí kì í bọ́ sójú àsìkò, kọ́ wá rí bí fíra rẹ̀ dúnra rẹ̀ nínú pé alhamdulillah, mo pé 30, mo pé 40, mo pé 50, ìrun mi ti better ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá, ààwẹ̀ mi ti better ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá, tàájùdì ọ̀rọ̀ mi lọ́rùn tẹ́lẹ̀, ó ti rọ̀ mí lọ́rùn nísìn, mo ti ń ráwọn wárí kan ṣe nísìn. Kọ́ ọmọ ráwọn nǹkan bẹ́ẹ̀ kà síra rẹ lọ́rùn tí ẹ ṣe pé òfin ṣèrègùn sọ́lọ́wọ́n ọba ipò ṣe dáadáa o.
Àbí kó fi jọra rẹ lójú o. Àmọ́ òfin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó dà pé ẹ̀ṣẹ̀ kan bẹ tó o máa ń ṣẹ̀ tẹ́lẹ̀ tó ti já jùlẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tó túmọ̀ tó mọ́ ọ lára tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti reduce. Lópin ìgbà tó o bá ń rí dáadáa bẹ́ẹ̀ kà pẹ̀lú gúngún ẹ̀mí, ajásíkọ́lọ̀ ń fẹ́ rè fẹ́ ọ ló jẹ́ kẹ́mi rè ogun. Àmọ́ tó o bá rírú ẹ̀ka ẹ̀ sí kébò tí ń dàgbà sí ọ yàtọ̀ sígbà tó wà ń kékeré. Bóyá ẹ̀sìn ti ẹ̀rọ Ọlọ́run gbà tó wà ń kékeré, gbà táwọn òbí rẹ̀ ń bẹ láyé tán mọ́ mú ọ lọ mọ́ṣáláṣí, bóyá ńgbà náà ọmọ náà mọ́ṣáláṣí jù sí lọ, ajá sí pé gúngún ẹ̀mí kì í ṣoore fún ọ o. Gúngún ẹ̀mí kì í ṣoore fún ọ o. Ìbálẹ́jọ́ burúkú ló jẹ́ tó bá dijọ́ àlùkìyámà. Àwọn sàábí mẹ́ta kan bẹ lásìkò anabi sallallahu alayhi wa sallam, wọ́n wá gba Islam. Nínú hadithi tí ó lálàáfíà, wọ́n ní inna nafara min bani Udrata thalathatan atawu nabiyya sallallahu alayhi wa sallam fa aslamu. Sàábí mẹ́ta ni wọ́n wá gba Islam. Mọ̀lẹ́bí Bani Udra ni wọ́n ti wá bá nabi ní Madina. Faqala nabiyyu sallallahu alayhi wa sallam, gbà wọ́n gba Islam, wọ́n fẹ́ ṣe jọ́ mélòó kan pẹ̀lú ànábì. Ọ̀nà jíjìn wọ́n ti wá láti lè mọ̀ nípa Islam, láti lè kẹ́kọ̀ọ́ ẹ̀sìn kan tó máa padà sílùú wọn. Ànábì ní man yakfinihim, ta ni ó bá mi gbà wọ́n sílé, ta ni ó bá mi gbà wọ́n tọ́jú, tí ó bá mi ṣàlejò wọn? Qala Talha, sàábé ànábì tán pè ní Talha ibn Ubaidillah, òun ló wá sọ pé ana, èmi ṣetán láti gbà wọ́n tọ́jú. Fakanu indahu, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ilé Talha ni wọ́n wà. Faba'atha nabiyyu sallallahu alayhi wa sallam ba'athan, ó wá dòjọ́ kan, ànábì gbé àwọn kan dìde láti lọ jagun kan. Fakharaja fihim ahaduhum, ìkànnù àwọn mẹ́tẹ̀ẹ̀ta ta ni wọ́n gba ìsìláàmù yìí nínú Bani Udra tí wọ́n sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí àlejò sí ọ̀dọ̀ ànábì Madina tí wọ́n gbélé Talhatu ibn Ubaidillah, ní ìkànnù wọn wá jáde, ó tẹ̀lé àwọn tá ànábì rán lọ sójú ogun. Fastushhida, ìjáde yẹn náà lọ tí ò wọlé mọ́, ojú ogun yẹn náà ni ó kú sí, ó kúkú ṣẹ̀hídì. Thumma ba'atha ba'athan, ó tún yá, ó ṣe díẹ̀, ànábì tún gbé àwọn kan dìde ń pé káwọn náà lọ jagun kan, assignment kan lànábì tún gbé láwọn yẹn náà lọ́wọ́. Fakharaja fihi al-akharu, ẹnì kejì, ẹlòmíràn náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun náà tún ó tún tẹ̀lé àwọn tá ànábì rán jáde yìí, ó tún tẹ̀lé wọn jáde, ó kọ ẹnìkan Mádínà. Fastushhida, ẹni tóun náà tún jáde lẹ́ẹ̀kejì yìí, òun náà tún wọlé dé, ojú ogun ẹ̀kejì yìí náà lòun náà tún kú sí. Thumma mata thalithu ala firashihi, ṣẹ̀rẹ́ ní kẹta tóun ò tẹ̀lé, òun ò tí ì lọ sójú ogun kankan, tóun ń bẹ Mádínà, ìgbà tóun ó padà kú, tásìkò tí ó tó tọ́lọ́jọ́ tó ẹ̀, mata ala firashihi, òun fọwọ́ rọrí kú ni, ó sùn ní kò jí mọ́. Qala Talhatu fara'aytu ha'ula'i thalathata, Talha tó gbà wọ́n sílé, sàbí ànábì Talhatu ibn Ubaidillah, ó ní fara'aytu ha'ula'i thalathata fil janna, òun wá sùn, òun lálàá, òun rá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìkíní tó kú sójú ogun, ìkejì tó kú sójú ogun àti kẹta tó fọwọ́ rọrí kú, òun rá àwọn mẹ́tẹ̀ẹ̀ta lálìjẹ́nà, òun lálàá àlìjẹ́nà, òun sì rá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ńbẹ̀. Àmọ́ n tó yà wọ́n lẹ́nu ní pé wa ra'aytul mayyita ala firashihi amamahum, èyí tó fọwọ́ rọrí kú tó kú gbẹ̀yìn, tó kú sórí bẹ́ẹ̀dì ẹ̀ tó sùn tí ò jí mọ́, òun lòun rí níwájú láyè tó lékè lálìjẹ́nà. Walladhi istushhida akhiran yalihi, èyí tó wá lọ sójú ogun sí kejì, ogun ẹlẹ́ẹ̀kejì tá ànábì gbé àwọn kan dìde lọ, ẹnì kejì tóun náà kú sójú ogun yẹn, òun lòun rí tóun tó nẹ́ẹ̀sì sẹ́ni tó fọwọ́ rọrí kú lálìjẹ́nà. Wa awwalahum yalihi, ẹni tó wá kọ́kọ́ kú tó lọ sójú ogun tóun náà kúkú ṣẹ̀yídí, òun ló wá gbẹ̀yìn pátápátá, òun sì ló kọ́kọ́ kú sí ojú ogun. Fadakhalani min dhalik, nǹkan kan wá dàrú lọ́kàn òun kí ah, irú kàyéfì wo leléyìí? Ẹ̀kọ́ ẹ̀sìn tá a ti ń kọ́ látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam ni pé ká kú sójú ogun, ikú ṣẹ̀yídí, òun ni kú tó lọ́lá jù nínú Islam, pé kí n kúkú ṣẹ̀yídí, òun ni kú tó lóore jù nínú Islam. Ó ṣe wá jẹ́ pé àwọn méjì tó kúkú ṣẹ̀yídí, àwọn lòún wá rí tán wà lẹ́yìn, ẹni tó wá fọwọ́ rọrí kú wá wà níwájú wọn. Fadhakartu li nabiyyi sallallahu alayhi wa sallam dhalika, òun ní láti lọ́ọ́ fọ̀rọ̀ aláyìí lọ ànábì pé kí ní í ṣẹlẹ̀, ipò tán wà lálìjẹ́ náà, wọ́n rí àríǹjì ọ̀dà yẹn ni ẹni tó ń rò pé ó yẹ kó lọ́lá jù làwọn tó kú sójú ogun yìí ṣe wá jẹ́ni tó fọwọ́ rọrí kú. Ànábì ní wa ma ankarta min dhalik, kí ló yẹ kó yà ọ́ lẹ́nu bí eléyìí? Kí ló yẹ kó yà ọ́ lẹ́nu bí eléyìí? Laysa ahadun afdala indallahi min mu'minin yu'ammaru fil Islam, kò sẹ́ni tó lóore nínú Islam lọ́dọ̀ Ọlọ́run Ọba Kò sẹ́ni tó lóore lọ́dọ̀ Ọlọ́run Ọba tó mùsùlùmí kan yu'ammaru fil Islam, tẹ́mi rẹ̀ gùn lé nínú Islam yìí. Láàfin máa béèrè ẹ̀mí gígùn yóò yẹ kó wà nínú àdúrà. Oore ní tó bá jẹ́ mùsùlùmí tó ń ṣe dáadáa, ó yẹ Kẹ́mi rẹ̀ ogun. Mọ́ sáré ikú kula Nabi sallallahu alaihi wasallam fi ní la yatamanna yanna ahadukumul maut. Ẹ̀ dúdọ̀ mọ́ sáré ikú, kí wọ́n máa tọrọ ikú kò ní nítorí pé ara ní ọ́ àbò wà nínú situation kan kó máa wá béèrè ikú lọ́dọ̀ Ọlọ́run, àbí kó wá ti torí pé ìfẹ́ àlìjẹ́nà wá wọ̀ ọ́ lẹ́mìí, ó wá ń béèrè ikú lọ́dọ̀ Ọlọ́run. Kò tọ́ nínú Islam kí èèyàn máa lérò ikú, àyàfi táwọn situation kan bá béèrè fún làwọn afọ́nmímọ̀ ní tó bá dirú ọ̀gángan báyìí, èèyàn lè béèrè ikú lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ general principle ní pé má tọrọ ikú láéláé. Kí ló fẹ́ tọrọ ikú fún? Àtọ́lọ́run bá fẹ́ wa fẹ́ kú ni, kí ló ní ká máa yè sí? Ẹ Ọlọ́run fẹ́ kó o yè, wọ́n fẹ́ kó o kú, kí ló tó fẹ́ gbélé ayé? Orí Ọlọ́run nílé ayé, ṣebí kó o ṣe dáadáa kún dáadáa ni. Tó yá sí pé dáadáa kan náà ló fi ọlẹ́mi balẹ̀ tó fi fẹ́ lọ bọ́ lọ́wọ́n ọba, àlìjẹ́nà rẹ̀ ó dá ọ lójú, ó dá ọ lójú pé ò ní wọná tó o bá kú. Ẹ ṣe dáadáa yẹn sí jí ó lékùn. Ta ló sọ fún un pé o ti ṣe enough? Túṣe sí, túṣe sí, túṣe sí. Ẹlẹ́ẹ̀kejì, tó o bá kánjú kú, ó bà bàbá rẹ nú jẹ́, ó bà ìyá rẹ nú jẹ́, ó pa ọmọ rẹ lẹ́kún, ó pa ìyàwó rẹ lẹ́kún. Kílé tó o fẹ́ pa wọ́n lẹ́kún? Ṣé ìwà rẹ nù? So kò ká lẹ́mi ẹ̀mí pé afẹ́ gùn lẹ́mìí, afẹ́ gùn lẹ́mìí nínú oore lòun náà wà. Àmọ́ tó bá jẹ́ sí pé orí pé ẹ̀mí gígùn yẹn ràn ọ́ lọ́wọ́ ni o, tó bá jẹ́ sí pé orí pé ẹ̀mí gígùn yẹn yóò jẹ́ o lè ṣe dáadáa kún dáadáa tàtẹ̀yìnwá, ó lè kún lóore. Kódà bí yẹn bá ń ṣe lọ́wọ́n ọba, tó bá lẹ́mìí pé tí n bá gùn lẹ́mìí mo fẹ́ túbá, mo fẹ́ túbá, tó ti torí ẹ̀ tí ò tí ì fẹ́ kú, oore náà ni. À ń tọrọ ẹ̀mí gígùn torí ká lè túbá, à ń tọrọ ẹ̀mí gígùn torí ká lè lò ó síbi tọ́ da. Kì í ṣe pé à ń tọrọ ẹ̀mí gígùn pé tọ́lọ́run bá ní Kẹ́mi mi ó gùn, ẹ̀gbọ́n ń gbẹ̀san, ń gbẹ̀san, ń fojú babalágbájá rí. Ó ti lẹ́mìí pé tẹ́mi rẹ̀ bá gùn, tó bá dàgbà láyé, ìwọ náà ọ̀ràn ró, ó fojú àwọn kan rí màbo. Ọ̀ ń tọrọ ẹ̀mí gígùn torí aburú nù. Irú eléyìí nǹkan là ń sọ. Àmọ́ Kẹ́mi yẹn ó gùn fil Islam, gẹ́gẹ́ bí àdìsí ta kà yìí, ẹni ẹ̀mí rẹ̀ bá gùn nídìí Islam, tá nàbí ní litasbihihi, ẹ̀mí rẹ̀ gùn sí di kó máa ṣe subhanallah, kó máa kí Ọlọ́wọ́n ọba ní gbogbo ìgbà, wa takbirihi, ọgbọ́ Ọlọ́wọ́n ọba tóbi, Allahu akbar ló ṣe fá tó fi dàgbà irun ní gbogbo ìgbà, wa tahlilihi, ìdí la ilaha illallah ló dàgbà ló dógbó sí. Ànábì ní kò sẹ́ni tó lóore tó ń tọ̀hún, sallallahu alayhi wa sallam. Ajá sí pé Kẹ́mi wógùn láyé oore ni, Kẹ́mi wógùn nídìí dáadáa oore ni, Kẹ́mi wógùn nídìí Islam àti imani oore ni. Tẹ́mi bá wá gùn nídìí ìranù, àgbákò tó ju àgbákò lọ ni. Làwọn Lárúbá fi máa ń sọ pé kámi sábọ̀ ẹ̀ ń fi sábọ̀ ẹ̀ wà kámi sábọ̀ ẹ̀ náà fi sábọ̀ ẹ̀. Òwe Lárúbáwá ni pé mélòó mélòó sábọ̀ ẹ̀ ń fi sábọ̀ ẹ̀, mélòó mélòó ọdún 7 fi sábọ̀ ẹ̀ náà tó bá 70 dọ́gba. Ẹni bá fi ọdún 7 wùwárí, ẹni bá fi ọdún 7 ṣe dáadáa, ó lóore jẹni tó lò 70 years láyé lórí ìranù lọ. Ẹni tó fọdún 7 wùwárí, ó lóore jẹni tó lò 70 lérí ìranù lọ. Wàkámi ń sàbọ̀yìn náà fi sàbọ̀yìn, mélòó mélòó ẹni tó lò 70, tẹ́ bá evaluate gbogbo ọdún tó lò láyé tó lé 70, tẹ́ bá evaluate ẹ̀, wọn àtọmọ ọdún 7 ò jura wọn lọ, ẹgbẹ́ ni wọ́n. Kí ló ń fọjú ayé ọjọ́ ayé rẹ ṣe ló ṣe pàtàkì. Mọ evaluate 24 hours rẹ lójoojúmọ́ ní pé lẹ́ni tí mo jí sáyé yìí, kí ni mo ti ṣe, kí ni mo fẹ́ ṣe? Wòye time tó ń lò lérí oorun, wá wòye time tó ń lò lórí social media, kó o sì calculate time tó ń lò níbi iṣẹ́, wá padà rí i pé ìtò fọ́nlọ́hún níbẹ̀ kéré. Mọ̀ wá wo iṣẹ́ tó ń palẹ̀ mọ́, ẹrù tó ń dì lójoojúmọ́, ṣé ń pọ̀ sí i ní? Ṣé ní benefit ń bẹ fẹ́mi gígùn rẹ̀, àbẹ́mi rẹ̀ kan gùn lórí asán, àbẹ́mi rẹ̀ ń gùn lórí ìranù? Torí tó o bá ṣe bẹ́ẹ̀, tẹ́mi rẹ̀ bá gùn lórí ìranù, kọ́lọ̀ mọ́jẹ kọ́rọ̀ rẹ̀ kan gùn síbi ọ̀rọ̀ àwọn kan tọ́lọ́run sọ́nù Al-Qur'an nínú Suratu Fatir aya 37. Ọlọ́run ní wa hum yastarihuna fiha, tá a bá kó wọn sínú náà jahannama, tá a bá kó wọn sínú náà jahannama, yastarihuna fiha, wọ́n máa pariwo níbẹ̀, ìnira, ìgbónára. Ọlọ́run má fi wá sínú ọmọ náà, Ọlọ́run má ṣe wá lọ́mọ náà, Ọlọ́run má ṣe wá. Ìyà kan tí ọba tó ní wá láàtì ẹ̀ lè gbọ́ yé ni gbogbo tọ́lọ́run bá ń ròyìn ìyà náà, ìyà jahannama nínú Al-Qur'ani fún wa, èdè tọ́lọ̀ máa ń lò gan, èdè tá a lè comprehend ni, tí ń túmọ̀ sí pé ìyà yẹn, ẹni tó bá rí sójú àbẹ́ni tó bá jẹ nìkan ló lè ròyìn, ẹni tó bá jẹ nìkan ni ó lè ròyìn. Bọ́lọ́run tó dáa bá ṣe ń ròyìn ẹ̀ fún wa tó, kò tún ní yé wa pé irú ìyàwó leléyìí, bó ní ìyá ṣe lè rí báyìí. Ọlọ́run má jẹ wá ní irú ìyà bẹ́ẹ̀.
Ọlọ́run foríjìn wá, Ọlọ́run ṣe àkẹwà jẹ́ àrí dáadáa ṣe nínú ìgbésí ayé wa, níbẹ̀rẹ̀ ìgbésí ayé wa, láàrin ìgbésí ayé wa àti níparí, jẹ́ àrí dáadáa ṣe. Ọlọ́run ní hum yastarihuna fiha, tá a bá ti kó wọn síbẹ̀, wọ́n máa pariwo ariwo nira, wọ́n máa sọ pé rabbana akhrijna na'mal salihan, Ọlọ́run kó wa yọ nínú ìyà yìí, Ọlọ́run yọ wá kúrò nínú iná, na'mal salihan, aṣàdéhùn pé tá a bá padà sílé ayé, a ṣiṣẹ́ rí, a gbààwẹ̀, a kírun, gbogbo àkókò wa ìdí orí láàmú náà sí. Wọ́n ń jẹ́jẹ́ bẹ́ẹ̀, wọ́n ń ṣàdéhùn bẹ́ẹ̀ láti inú iná. Tí ẹ mọ̀ pé kò lè wọ́ọ̀kì mọ́, ẹni bá ti kú ò lè padà wá sílé ayé mọ́. Gẹ́rà lẹ́dí kúnà na'mal, kò ní dàbí ti tẹ́lẹ̀. A kírun tí ó perfect ju ti tẹ́lẹ̀ lọ, a gbàwẹ̀ tí ó yanjú ju ti tẹ́lẹ̀ lọ, a ṣàánú ọmọ òrukàn. Wọ́n ń ṣàdéhùn láti inú iná nígbà tán rí nira. Ọlọ́run mọ̀ dáhùn lóhùn pé awalam nu'ammirkum ma yatadhakkaru fihi man tadhakkar, déédéé sẹ̀mí tó tó yàn ronú pìwàdà ṣáàjẹ́ lò láyé ni, déédéé ẹ̀mí gígùn tí yẹn nídìí láti ronú pìwàdà ṣé ààbùn yín láyé ni. Àwọn tán wà lìjẹ́ náà sẹ́mi tí wọ́n gùn ju tìyín lọ ni tẹ́ fi rò pé ńgbà tá a fẹ́yìn lẹ́mìí gígùn lẹ fi dèrò ná, ṣẹbẹ́mi kan náà lẹ́jọ́ ló ń jọ́ tẹ̀ ń bẹ láyé, possibly ẹ̀mí tí yín tún gùn jẹ́ lómi tó wà lìjẹ́ náà lọ. Ọmọ ẹlòmíì ń bẹ ọ̀dọ́ ló fi sin lọ́hùn, bóyá kò pé 40 tó fi fayé lẹ̀. Ọlọ́run á ní kí wọ́n di 50, ó di 60, kí ló fẹ́ sọ fọlọ́run tó bá bára rẹ̀ nu ná? Sọ́ọ̀sọ fún Ọlọ́run pé kò fún ọ lé enough time nígbà tó ń bẹ láyé ni. Tá a sì rẹ́ni tó kú 20 tó kú sí rí dáadáa, tá a rẹ́ni tó kú 30 tó kú sí rí dáadáa. Awalam nu'ammirkum, Ọlọ́run máa sọ pé sáà tí ì fún yín ni ma yatadhakkaru fihi man tadhakkar, déédéé sẹ̀mí tẹ́ni tó lè ronú pìwàdà máa ń lò fi ronú pìwàdà sáà fún yín jọ́tẹ̀ ń bẹ láyé ni. Tí ń túmọ̀ sí pé ẹ̀mí gígùn tọ́lọ́run fún wọn ó kó wọn jìyà, Ọlọ́run fi kàràn sùn wọ́n. Nǹkan sẹ́mi yóò gùn enough lẹ́ ń sọ fún wa ní àbí báwo? Tí ń túmọ̀ sí pé ẹ̀mí gígùn Ọlọ́run àmọ́ fi dẹni lẹ́kẹ̀ẹ́, oore lòun náà tó yẹ sí pé bí ọba lò ó sí ni ó júwe ńbọ ló fẹ́ já sí lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run mọ́ṣá gùn wá lẹ́mìí lérí dáadáa. Ọlọ́run já rí àǹfààní jẹ nídìí Ìsìláàmù pẹ́, Ọlọ́run já rí oore ṣe nídìí Ìsìláàmù pẹ́. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Èyí náà nìrántí tá a mú wá fúnra wa kí kálukú yẹ ẹ̀mí ara ẹ̀ wò ní pé ibi tó lò sẹ́mi rẹ dé yìí, yìí tó fi ń celebrate birthday, tó ń celebrate ọdúnmọ́dún, evaluate life rẹ pé ń bolo acquire dáadáa dé, òǹsùnwọ̀n iṣẹ́ rẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, gbé yẹ̀wò sọ́jú orí rẹ ní pé ṣé déédéé ọjọ́ orí yìí, ṣé déédéé oore tó yẹ kó ti achieve ní nínú ẹ̀sìn? Kì í ṣe pé déédéé mọ́tò wo ló yẹ kó ti ní, déédéé ilé wo ló yẹ kó kọ́, àṣeyọrí kọ́ lélẹ́yìn o. Ìdandan ayé lásán ni gbogbo wọn yẹn, kò ní ìtumọ̀. Tó yẹ sí pé ntọ́ fẹ́ fi mọ̀ so láṣeyọrí pẹ̀lú age rẹ, déédéé mọ́tò àti ilé wo ló ti kọ́, o tí mọ̀ bá ṣe evaluate life. Déédéé dáadáa wo ló ti ṣe síwájú Ọlọ́run, òun ni kò fi evaluate ọjọ́ orí rẹ̀. Tó bá yẹ sí pé ò ní nǹkan tó nǹkan, á já sí pé ṣíṣe kù níwájú rẹ̀. Tó bá yẹ sí pé Ọlọ́run ti ní kó ní ṣíṣe tó tún pọ̀ náà, á já sí pé ṣíṣe tó pọ̀ níwájú rẹ̀, nítorí pé kò sẹ́ni tó lóore tó dàbí ẹni tẹ́mi rẹ̀ gùn ní ìdí Islam, nídìí imani, pẹ̀lú wàrí tọ́pọ̀ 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 tọ́pọ̀. Ọlọ́mọṣà fún wa wò, ọlọ́mọṣà fún wa sọ, ọlọ́mọṣà fún wa ṣe. Wala subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.